Ẹ káàárọ̀ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ní gbogbo àgbáyé, gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò. Mo kí wa ní kí ọlá kí ọlá bá ṣe máa ń kíra wa níkẹ́ àlàáfíà nílẹ̀ káàárọ̀ òjíire pé àbọ̀rú àìbọyè àìbọ̀ ṣíṣẹ. Gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí wa pé àlàáfíà Olódùmarè yóò máa gbé pẹ̀lú wa. Gbogbo àwa mùsùlùmí, mo kí wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó yẹ kí n ti sọ̀rọ̀ lé lórí tipẹ́, ṣùgbọ́n mo ń dúró nítorí pé mi ì tí get àwọn facts mi right, mi ì tí gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn oníkàn, mi ì tí gbọ́ pọ̀n lẹ́nu oníkàn gangan fúnra ẹ̀ ni ò tí jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí, torí mi kì í fẹ́ gbọ́ hearsay hearsay. Mo fẹ́ gbọ́rọ̀ látẹnu àwọn ẹnu ẹni tó ṣẹlẹ̀ sí gangan. Ó ní ọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad. Mo ti ń dúró de inquest tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí, coroner inquest tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí, tí ìyàwó Wùmí á sọ̀rọ̀, ìyàwó Mohbad á sọ̀rọ̀, bàbá Mohbad á sọ̀rọ̀, àwọn tó wà lára nígbà yẹn, gbogbo wọn á sọ nǹkan tó ju wọn rí, kí n lè máa mú evidence jáde. So ó máa jẹ́ pé àtẹnu ẹni tí nǹkan ṣe gangan gangan òun ni mo ti ń gbọ́ ọ̀rọ̀ láti ṣe analysis mi. Àwọn nǹkan kan wà tó wrong tó pọ̀ nínú nǹkan tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n àwọn media náà ń ba ilé tó ń ṣe ìbàjẹ́ tó pọ̀ jù sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìgbà tí mo wá, mo ti jot oríṣiríṣi síta ní tí mo fẹ́ fi ṣe program, tí mo fẹ́ ṣe analysis láti máa ibi àwọn ibi tá a fojú sí tó dẹ̀ yẹ kí a fojú sí nítorí ọ̀nà níbẹ̀. Mo wá ń wo fídíò kan lánàá, mo wá rí ọmọbìnrin kan tóun náà gbé the same analysis tí mo ṣe ṣe sínú ìwé, though a lè ṣe bákan náà 100%, but 99, 95% the same analysis la jọ ṣe. Mo wá wò pé ok, nǹkan tí màá ṣe ni màá play fídíò yẹn fún wa nísìnyí ká gbọ́, ká lè gbọ́ analysis díẹ̀ ni mo kàn máa add sí tí mo bá ti fẹ́ ṣe program live mi lálẹ́, kí n tó go into original topic tó yẹ kí n sọ̀rọ̀ lórí lálẹ́. And ẹ má gbàgbé pé exposition form bọ̀ lójú ọ̀nà. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tànà ní pápá ló máa jẹ́ àtàbára lé àtàbára kò oníkálukú wá ṣe kíni àwa mú tiẹ̀ níbẹ̀. Pẹ̀lú òdodo ni màá dẹ̀ fi ṣe gbogbo nǹkan tí mo máa ṣe. Mi ní wà bias. Ẹ mọ̀ pé mi kì í wà bias tẹ́lẹ̀. I have never been biased, I have never been one-sided, ṣùgbọ́n bó bá ṣe rí mo ṣe máa mo máa address issue ni mi tí ń attack personality. Lódùmarè á ṣàánú wa. Ẹ jẹ́ ká wo fídíò analysis ikú tó pa Mohbad àti àwọn kan tó ń jẹyọ lẹ́yìn ẹ̀. Ẹ ṣé.
Ó sọ nǹkan kan nípa Sam Larry. Wọ́n ní ṣé nǹkan kan wà láàrin ìwà àti Sam Larry ni? Ọ̀rọ̀ bá tún pèsè jẹ wọn mi ò lè dáhùn. Ìyá Mohbad tó bá mọ nǹkan, kí ni ìyá Mohbad mọ́ ọmọ yẹn lọ sọ? Wunmi refused to give Mohbad's father that placenta. Pé ìyá Mohbad, wọ́n pe bàbá Mohbad kan fẹ́ bá wọn sọ̀rọ̀. Bàbá Mohbad ní kan lọ bá lọ́ọ̀yà òun. Àbí ẹ̀gbọ́n mi, wọ́n fẹ́ negotiate, ó ní kan lọ bá lọ́ọ̀yà òun. Yeah, now when they came in, wọ́n pe Wùnmí. Ṣe mọ̀ pé mo sọ pé ó dúró 5 hours? She stood more than 5 hours. Question yẹn gbóná. Ìgbà tó yá, wọ́n ní kí ló fa wàhálà òun àti bàbá Mohbad? Ẹni tó máa rojọ́ kan ló máa dà o, ẹni tó dẹ̀ máa rojọ́ kan ló máa gbọ́ o. Wùnmí sọ pé mi síbẹ̀, ẹni tó wà níbẹ̀ ló fún mi ní gbogbo analysis. Wùnmí sọ pé bàbá Mohbad wípé ó ń gbé girlfriend wá sílé àwọn táwọn ń gbé ní Lẹ́kì. Tí ọba tiẹ̀ máa ṣe ìṣìnà, mo sọ pé òpònú kọ́ ló máa rojú, òpònú kọ́ ló máa gbọ́, òpònú bẹ́ẹ̀ kọ́ ló máa dà. Wùnmí sọ pé bàbá Mohbad máa ń gbé girlfriend wá bá sùn nílé àwọn. Ó nígbà tó wá fẹjọ́ ẹ̀sùn Mohbad, ó ní àtìgbà yẹn ni bàbá Mohbad ti hate àwọn. Ẹ máa bá mi pick point, ẹ̀yin analysis, ẹ̀yin tẹ́ máa analyse later. Ṣé ń gbọ́ mi? Ó sọ yẹn. Ó sọ pé then the second thing tí bàbá Mohbad ṣe hate òun ni pé, ṣé ń gbọ́ mi, ó ní bàbá Mohbad, ó nígbà tí òun bímọ, ó ní bàbá Mohbad fẹ́ mú placenta ọmọ, ó fẹ́ mú ibi ọmọ. Ẹjọ́, ta ló máa ń mú ibi ọmọ? Òbí ló máa ń mú ibi ọmọ. Ó ní bàbá Mohbad fẹ́ gbé ibi ọmọ yẹn lọ, ipò òun dẹ̀, òun ò dẹ̀ gbà fún wọn. Ẹsẹ̀kẹsẹ̀ àwọn lọ́yà tó wà bẹ́ẹ̀ sọ pé nílẹ̀ Yorùbá lóòótọ́, ẹni tó lọ́mọ, òbí ọmọ ló máa ń mú bí ọmọ lọ, ipò ibi ọmọ ò tọ́ sí.
Wùnmí lọ́wọ́ láti mú lọ. Am I communicating now? That is not the catch. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n lọ gírírí, wọ́n wá bí Wùnmí. Ibi báyìí mo fẹ́ kí gbogbo yín fọkànbalẹ̀ kẹgbọ́ o. Wọ́n ní Wùnmí ti rojọ́, ó ti rojọ́ ṣẹ́bọ̀. You know she has been trained, she has been groomed. Màá sọ reason fún yín. Wọ́n wá bí Wùnmí, wọ́n ní Wùnmí, ṣé àtijọ́ gbogbo àwọn tó bá lọ sí coroner ẹ̀ kọ́ wá jáde tí bá parọ́. Wọ́n wá bí Wùnmí, wọ́n ní ṣé àtijọ́ tó ti mọ Mohbad, ṣé ọkùnrin mi bá ẹ sùn? Ọ̀rọ̀ wá pèsè jẹ, Wùnmí ò lè dáhùn. Ó bá di wòmí wẹ̀ ẹ́ nílé ẹjọ́. Ẹgbẹ́ abẹ́ dáhùn, ẹgbẹ́ show some love. Wọ́n ní Wùnmí, látijọ́ tó ti ń fẹ́ Mohbad, ṣé ọkùnrin mi bá ẹ sùn? Kò lè dáhùn ọ̀rọ̀ yẹn, kò, no, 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 no response ló fún wọn. Wọ́n tún wá lọ gírírí, wọ́n tún wá bí Wùnmí kankan. Ẹ má gbọ́ o. Wùnmí wá bẹ̀rẹ̀ joy. Wùnmí, tí ò bá ro kankan, ro ti Ọlọ́run, kò ro ijọ́ tí bọ̀bọ̀ yìí, ro ti ìfàyàlú àyà, kò ro ti Liam. Wùnmí wá bẹ̀rẹ̀ ẹjọ́, ó wá rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀. Àwọn tó wà lẹ́sẹ̀ bá ní mò ń parọ́, ẹ lè bí wọn. Ó wá rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀, ó rojọ́ back to back. Naira Marley tó jẹ́ pé lórí íńtánẹ́ẹ̀tì ààrí kó fọwọ́ kọ Mohbad, ó wá protect Sam Larry, kò sọ kọ́kọ́ against Sam Larry. Ó go back to back, ó rojọ́ yẹn mọ́ Naira Marley lẹ́sẹ̀ tó jẹ́ pé ẹ mọ̀ pé she has been groomed. Ó rojọ́ yẹn, kò fi kankan, kò fi ẹ̀sùn kọ́kọ́kọ́. Ṣẹ́bẹ̀ẹ́ pé mo sọ ìjọsí tí n bá fẹnu mi gé obì fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ ẹ mú sọ́wọ́ ọ̀tún, ẹ má. Èmi ò ń ṣe àwọn daft analysis tó wà lórí social media. I talk with facts. Wọ́n ó rojọ́ yẹn mọ́ Naira Marley lẹ́sẹ̀. Ṣẹ́ mọ̀ nǹkan tó ti sọ fún, nǹkan tó ti gún ẹ̀ kó sọ abẹ́ ẹ̀gbọ́n mi? Ó rojọ́ yẹn, ẹ máa gbọ́, kò sọ kankan burúkú nípa Sam Larry. Àwọn ọ̀gbọ̀njọ́ lọ́yà dẹ̀ ló ń béèrè question tí kò ní bá mi pa wọ́n. Ọwọ́ bíi pé Wùmí, gbogbo ètò tó tí rò látàárọ̀ yìí, ó sọ kankan nípa Sam Larry. Gbogbo yẹn máa gbọ́ o. Wọ́n ní ṣé nǹkan kan wà láàrin ìwà àti Sam Larry ni? Ọ̀rọ̀ bá tún pèsè jẹ, Wùmí ò lè dáhùn. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, kò gbé ọ̀gá o. We are getting there. Tí n bá parọ́ ẹ̀ pàwọn tó lọ fẹ́. Ìgbà tó sọ̀rọ̀ yẹn tán, wọ́n ní àwọn lọ́yà yẹn ní àwọn rí i pé kò sọ̀rọ̀ ń pa Sam Larry rárá, wípé ṣé nǹkan kan wà láàrin wọn ni. Wunmi couldn't answer. Ṣé gbogbo yín rántí ijọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ṣé rántí? Mo ní báwo ni Sam Larry ṣe máa sọ statement yẹn pé Wùnmí gangan mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ òun? Ṣé mo pé mo sọ statement yẹn? Mo dẹ̀ ti sọ statement yẹn pé Wùnmí sọ pé òun ò bá Sam Larry sọ̀rọ̀ rí. Ibo náà wọ́n ti ń sọ̀rọ̀ tán, ti ń communicate? Mo sọ pé ṣèbí ó kàn lè kíra wọn, wọ́n kàn lè kíra wọn. Èmi ṣe rí, èmi ò kàn wá sórí social media kí n máa rant. Tẹ́ bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, a máa gbọ́ lọ́tún lófin ni. Ṣé wọ́n ti pé mo sọ? Mo ní wáyé tí Sam Larry ṣe máa fi Wùnmí ṣe ẹlẹ́rìí pé òun like ọkọ ẹ̀. Kò sọ anything, kò sọ anything nípa Sam Larry. Tí n bá parọ́, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó lọ sí court. Ìgbà tí ò wá sọ̀rọ̀, ìgbà tán bí pé ṣé òun àti Sam Larry ní nǹkan kan pọ̀, ìgbà tí ò wá sọ̀rọ̀, àwọn people yẹn wá dáhùn, àwọn lọ́yà wá dáhùn pé kán go ahead pẹ̀lú question pé ọ̀rọ̀ ti pèsè jẹ. Wọ́n ní ọ̀rọ̀ ti pèsè jẹ. Ìgbà tó wá kan tọ́nu àbúrò Mohbad tó pé pọ́n fẹ́ bí ní question, ìyá Mohbad, tó bá mọ nǹkan tó pa ọmọ ẹ̀, tó fi owó tàn ẹ́, because tó bá ń ṣe olè, ọkùnrin tó kọ́kọ́ bá lọ, tó fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀ nítorí ọkùnrin, ìyá Mohbad, tó bá jẹ́ kó rà ẹ́, tó sọ fún ẹ pé ò lè jìyà mọ́, ìyá mi, Mohbad spirit will haunt you for the rest of your life. Ìgbà tó dìgbà tí àbúrò Mohbad, ó béèrè a lot of questions lọ́wọ́ mi o, a lot of questions, yeah. Ìgbà tó di ìgbà tó fẹ́ interview àbúrò Mohbad, wọ́n ṣe pé ọmọ yẹn, ìyá Mohbad mú ọmọ yẹn bọ́ta, ó ń sunkún báyìí, ó mú ọmọ yẹn bọ́ta bí yóò lọ bẹ́ẹ̀ ni kó má sọ nǹkan tó rí o. Gbogbo yẹn jọ, ẹ kún fàdúrà. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ já orí social media mọ́. Ẹ bá mi kún fún àdúrà. Àbí kò yẹn yín? Wọ́n ṣe pé àbúrò Mohbad kó jáde pé òun ní question kan, ìyá Mohbad bẹ̀rẹ̀ sí ní sunkún.
Ó mú ọmọ yẹn jáde. After few minutes, ìgbà tí ọmọ yẹn wọlé, ọlọmọ sọ pé ó ti rẹ̀ òun, òun ò lè sọ̀rọ̀ mọ́. Kí ni ìyá Mohbad mọ́ ọmọ yẹn lọ sọ? Meanwhile, wọ́n náà pé èmi ti gbọ́ ọ̀rọ̀ yẹn bọ̀, mo ò fẹ́ wá sọ because mo need evidence. Wọ́n pe bàbá Mohbad ipò fẹ́ ìyá Mohbad pe bàbá Mohbad ipò kó jẹ́ káwọn ríra, káwọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀, káwọn sọ̀rọ̀. Wọ́n ní bàbá Mohbad ní kó lọ bá lọ́ọ̀yà. Wáyé tó jẹ́ pé gbà tó fẹ́ interview àbúrò Mohbad, ìyá Mohbad mú jáde. Now, ọmọ yẹn ṣàṣọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́, so wọn interview ọmọ yẹn. Wọ́n postpone ọ̀rọ̀ yẹn di 14th of November. Ikú ò ní pè mí àti gbogbo yín. To now buttress my point, ṣé wọ́n ti mọ́ sọ pé àbúrò Mohbad wà níbi tí Mohbad ti kú? Ṣé gbogbo yín rántí? Ó lè wá, ó mọ̀ nípa gbogbo ẹ̀jẹ̀ táṣọ́ wà yẹn. Ṣé wọ́n mọ ìjà tó fẹ́ bàbá Mohbad jà? Gbogbo ẹ̀yin abiyamọ ayé tọ́lọ́hun ò ní kọ ẹ̀yìn sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi support bàbá Mohbad. I need àwọn good lawyer. Ogun ilé ò ní jà yín, ogun òde ò ní jà yín. Ìyá Mohbad gba lọ́yà, ìyá Wùmí gba lọ́yà, àbúrò ìyá Wùmí gba lọ́yà. Gbogbo wọn gba lọ́yà ẹyọkan o, gbogbo wọn gba lọ́yà lọ́tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo wọn gba lọ́yà one by one. Wọ́n ní bàbá Mohbad defame character Wùmí. Ah, àṣírí àṣebi òníbò. Gbogbo wọn gba individual lawyer. Wùmí ní lọ́yà tiẹ̀, ìyá Mohbad ní lọ́yà, ìyá Wùmí ní lọ́yà, àbúrò ìyá Wùmí ní lọ́yà. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn máa bá bàbá Mohbad fà wípé because ó defame character Wùmí. Abẹ́ ẹ̀gbọ́n mi náà, kí ni wọ́n fẹ́ fàyọ? Ṣé wọ́n ti pé mo sọ fún gbogbo yín, Wùmí wà níbẹ̀ ìgbà tí bọ̀bọ̀ ikú. Ẹ bá mi mú dání. Wùmí mọ̀ nǹkan tó pa bọ̀bọ̀ ẹ̀. 72 hours kí bọ̀bọ̀ ẹ̀ tó kú, Wùmí wà pẹ̀lú ẹ̀ back to back. Am I communicating? Ṣé wọ́n ti pé ìgbà tí bọ̀bọ̀ ẹ̀ kọ́kọ́ kú, etí lọ sọ pé ó pa? Ṣé gbogbo yín rántí? Because mo rí update yẹn, bó ṣe ló kú. Ó dà bọ́dọ̀ Sister Valerie mo ti rí bó ṣe lọ́mọ yẹn kú. Wọ́n ní Mohbad died of ear infection. Ṣé gbogbo yín rántí? Ìgbà tó tún wá rí pé àwọn èèyàn jáde, wọ́n sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n tún wá sọ pé wọ́n tún wá bọ́ta, Wùnmí wá gbé síbẹ̀ pé wọ́n ti bọ́ ọkọ̀ òun lọ. Ṣé rí gbogbo yín máa wò pé kílé tí mò ń wá fún Wùnmí, kílé tí mo trust Wùnmí? Ṣé ń gbọ́ mi? Ṣé mo ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nu, Wùnmí ló ṣe nǹkan tí ò fi jẹ́ ká trust ẹ. Ẹbí mi pé kí ló dé? Ọkọ ẹ kú, ọmọ kú tó pa, ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí. Why did you bring another narrative to us? Kí ló mú ẹ parọ́ to start with? Kí ló mú ẹ dákẹ́ sínú mọ́tò tó wà ń bẹ̀ táwọn èèyàn wá ń jà pé ó wà ń bẹ̀, kò sí ń bẹ̀? Now, yẹn kó mo á fẹ́ sọ. I will still be coming back to Bella Shmurda. Bella Shmurda knows more than what you all are celebrating him that he doesn't know. Wùmí ò lè sọ pé òun ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún Bella Shmurda, nǹkan tó mú gbogbo àwọn family, àwọn 100 people tó ti wà ń bẹ̀ yẹn, tó mọ kú tó pa bọ̀bọ̀ yẹn. Wùmí ò lè sọ pé Bella Shmurda tẹ sọ pé ó close mọ́ Mohbad kò mọ nǹkan kan. Bella Shmurda náà, bó ṣe pa, bó ṣe sọ pé ọmọ yẹn kú, Bella Shmurda bẹ̀rẹ̀ sí ní fi update síbẹ̀. Bella Shmurda bẹ̀rẹ̀ sí ní fi go and wear your clothes, you can't come like that. Ṣé ń gbọ́ mi? Bella Shmurda bẹ̀rẹ̀ sí ní fi update, "I will talk, they have killed him." Ọmọ tó sọ pé ó fọwọ́ gbá glass mọ́tò, ẹ tí wàá parọ́ fún wa. Ẹ wá mú ọwọ́ tó jẹ́ pé ó dàbí kó fabẹ́rẹ́ gún, ẹ wá ń ṣú ọwọ́ yẹn. Ẹ ṣú ọwọ́ yẹn tán o, ẹ kàn ṣú ọwọ́ yẹn kéékèèké, ẹ kàn ṣú ọwọ́ yẹn kéékèèké fún wa. Àbí kan tí mo sọ yẹ yín? Now, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Ṣé ẹ pé mo sọ́njọ́ yẹn, gbogbo yín bú mi? Ẹ jẹ́ kí n tún fún yín ní ọ̀rọ̀ kan bíbà. Ah, oh, we are getting there.